To the world. Àìláìláì gbogbo bí kíbi tèmi bá gbà lọ. Èmi ọmọ Mushin, erin gbàngúdù. Ó sọ fún ọ anywhere tèmi bá dé wá sí. Máa pariwo Mushin, mo gbé sórí bí tèdè. Ilé láti kẹ́sọ̀ ròde o, èmi ọmọ Mushin. Orí àwọn alámákọ́ làṣàjà o, èmi ọmọ Mushin. Orí orin tiwa make sense gan o, èmi ọmọ Mushin. Ó mọ ní àwọn àlùjọ tiwa make sense gan ni, èmi ọmọ Mushin. Ọlẹ́ tún ti bẹ̀rẹ̀ kẹ́ máa, ẹ ti bẹ̀rẹ̀ kẹ́ máa ṣakọ́. Ọlẹ́ tún ti bẹ̀rẹ̀ kẹ́ máa, ẹ ti bẹ̀rẹ̀ kẹ́ máa ṣakọ́. Erin gbàngúrú pátá ńlá fáwọn bèbí ńlá o. Pátá ńlá fáwọn bèbí ńlá, bèbí ńlá. Orí ẹ̀gbọ́n Sam Larry, ìjọba lórí pin tọ́pẹ́rọ̀ ti ká fáwọn bèbí ńlá. Pátá ńlá fáwọn bèbí ńlá, bèbí ńlá. Èèyàn tààrẹ pé ó ṣe ṣàṣàmẹ́ ṣàṣàmẹ́ gbogbo bẹ́tì ọ̀yàkú kalẹ̀ o fáwọn bèbí ńlá. Pátá ńlá fáwọn yé bèbí ńlá. Ó ṣe sàmúrí bẹ́bẹ̀ aṣíwájú ẹ̀yìnkù ẹ̀kú kálẹ̀ tọ́kẹ́ ọ̀tìká fáwọn yé pátá ńlá fáwọn bèbí ńlá. Ó ṣe ọmọ mi jàmánà bí tó ń kọrin à. Ó ṣe pákó sàbùsí ikú kalẹ̀ o. Skẹ́tò jẹ́ kú kalẹ̀ ó ṣe àkànní adé. Táìmù ayé àti ikú kalẹ̀ yí ọmọba. Torí pé kò sáyé púpọ̀ ọ̀tọ́pẹ́. Wọ́n fún ọ láyè kan lè kọrin. Torí àkókò ní òye àmẹ́lẹ̀ ọ̀tọ́pẹ́ ò ṣe ìrìn gbàgùdù òye ò ṣe. Àlàó Adé bàbá tàbí mọ́ṣáàdì ààyè òṣè wọn kùnrin ogun ìdójúkọ kíbla yóò kárí Àlàó Adé káàbọ̀ láti Mẹ́ka ṣe dáadáa lẹ́dẹ́ ẹ káàbọ̀ láti London ṣe dáadáa lẹ́dẹ́ olórí aláṣírí orí àlà ọmọdé bá yóò kárí ọmọdé kúnlé tirẹ̀ ọwọ́ ọdún ìdá kan bọ̀ lọ́nà tọpẹ́ a máa kàn sí ẹ bàbá tọ́lá ní káwọn àbò ogun tọ́pẹ́. One day tó jẹ́ àlọ́ àmì èèyàn tàjà èmi ṣẹ́wà kúkálẹ̀ o. Ẹ jọ ẹ ó kárí aláwa kára kúkálẹ̀ ọ̀rẹ́ mi ẹ̀gún mú tí wò yóò ṣe bàbá táyé sá sọ̀rẹ́kùn àmú bọ̀ wá o. Ẹ rí ohun tó ṣe lóko lóko kò má ṣe é ṣe àparò àparò aláṣọ pípọ́n olóko bá ti máa parò pa tipẹ́tipẹ́ nínú oko. Ṣàṣà mẹ́bẹ́ẹ̀tì ohun tó ń ṣe lóko lóko tó lóko kọ́fì dóko kò má ṣe ṣàparò ní rárá. Àparò aláṣọ pípọ́n olóko bá ti máa parò pa tipẹ́tipẹ́ nínú oko. Ọ̀gá wa olùgbà ìrí entertainment tí gbó bá ń bẹ̀ lágìjù tó bá dí gágá. Akọ́ṣẹ́ lórí rẹ̀ Mr Prudent tí gbó bá ń bẹ̀ lágìjù tó bá dí gágá o. Ẹnìkan ló máa lànà tí ó sọ ọgbẹ́dì ìgboro. Lànà sílẹ̀ yẹ́mi sátìrà mọ́ni bàbá tọ́lá nìkan o ìbàjẹ́ mi lójú àlìyá àwọn aláàánú mi kí gbogbo wọn wá mi rí tọpẹ́ kí n má rìn jìnnà kí n tó bá kí n má rìn jìnnà o kí n tó bá kí n tó bá.
Àwọn Adékúnlé, gbogbo dáadáa tó ń ṣe tó fẹ́ kẹ́ni kankan sọ, ọwọ́ ẹ̀ ò ní kàn sàlẹ̀ àpò nílé ayé, òní kàn sàlẹ̀ àpò nílé ayé. Kú kalẹ̀ Alhaji Rashidi ọmọ pẹ́ ń fa. SP kò kí ń ṣe bí ọlọ́pàá, ó máa ń ṣe bí ara wa ní abá ajáyé, àjọ máa ṣọmọ àjọ máa. Ẹ má jẹ́ kí kámẹ́rà gbé mi, bàbá Babátúndé, kọ́ má lọ tì mí mọ́lé. Ẹ má lọ tààlà, ó máa láìka mọ́lẹ̀ o kò dáa.
Ó dà. Kò dẹrù.
Ẹni á ọmọ Adékúnlé ò ṣe é pa o. Torí máa ń dìbà ò ṣe é pa. Ìdojúkọ fújò ò ṣe é pa o. Good example ò ṣe é pa o. Anywhere, Èkó kẹ̀, anywhere.
Kíbla bàbá bẹ̀.
Ezai ó wá ń sọ sí mi létí bí ọ̀rọ̀ àṣírí àgàgà lẹ́kọ̀ọ́ yìí. Èkó yìí kẹ̀, anywhere.
Ó fẹ̀ gan.
Ó fẹ̀.
Ọlọ́run.
Ó pọ̀ fa. Ọmọọba kò fọ́rí. Wọn ò ní ṣe lọ́rọ̀ ju oyè amẹ́rẹ́ òṣìkọ́ díà. Ẹ má jẹ́ kó pariwo. Olórin tùpá ní mí, èmi ò mọ̀wé pa. Akáṣọ mi ò mọ kéwù. Tí n bá ti ṣáná sí i kí n máa tẹná lọ ní. Ọmọ èmi ò fẹ́ kàrà mọ́, èmi ò tiẹ̀ fẹ́ máa lóhùn bí olókùrò kíkọ́ máa tẹná tèmi lọ́ní. Tí bá ti fẹ́ gbowó kí nǹkan gbé wálẹ̀ díẹ̀ tá ṣẹrẹ. Sàmẹ́bẹ́tì aṣíwájú ó ti yá wọn tèmi. Eré gbàngúdù ẹ̀gbọ́n Sam Larry wàláì ó ti yá wọn tèmi á, ó ti yá wọn nígà mi ó. Opportunity tá ń lò yìí, Musa talent ló ń kó mọ́ jáde my beginning. Musa Àkànbí Adé wàláì tàláì súnmọ́bíláì kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ tákàṣọ ò tí ì sọ fún ọmọ bá solution Arẹ́gbẹ́ ẹjọ́ ọmọ erin Jamiu èè sọ̀rọ̀ tí mo fẹ́ sọ tákàṣọ ò tí ì sọ torí pé àti rí kan rí ìjẹta ló ṣẹlẹ̀. Kò ṣe pé kó wá lọ plótọ̀ Musa kó wá sọ pé tí màá dì bàbá wo. Ikọ́ tí ò bá ṣẹlẹ̀ rí tó bá kọ́kọ́ ṣẹlẹ̀ àwọn èèyàn wọ́n lè máa ní sùúrù wọn. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ Arẹ́gbẹ́ ọmọ erin Jamiu, ọ̀gá erin Jamiu, ọmọ erin Jamiu, ẹ jọ̀wọ́ ẹ má ṣe mí léṣe bàbá Babátúndé, ẹ jẹ́ afẹ́fẹ́ sílẹ̀ torí Ọlọ́run wọn bá. Ọ̀rẹ́ ni wọ́n, ẹ̀fẹ̀ náà ń ṣe ìyá ọ̀tọ̀.
Ìyẹn kan.
Ọ̀rẹ́ erin Jamiu, ọ̀gá erin Jamiu, tí n bá rí bẹ́ẹ̀lbẹ́ẹ̀l bẹ́ẹ̀rí ṣe máa ń ná ọ̀gá erin Jamiu bẹ́ẹ̀lbẹ́ẹ̀l. Ẹ má jà, ẹ má jà, erin ò ń jà, erin ò kì í jà, erin ò kì í jà, alẹ́ erin ò kì í jà sẹ́ẹ̀. Irọ́. Erin ò kì í jà. Jíde sátọ̀ Ọlọ́run ayọ̀jú ẹ̀ ṣàjídé. Arẹ́gbẹ́ ẹ tọ́jú erin Jamiu dáadáa. Olówó lọ́gàá ọ̀gẹ̀rin Jamiu ó dé ní, ó dé ní.
Ení ni ó di méjì ọ̀gá erin Jamiu. Erin Jamiu má ṣe bínú torí Ọlọ́run ọ̀nà àti jẹ ni.
Apá ó máa dìgbà.
Arẹ́gbẹ́ fẹ́ gbowó ẹ̀. Arẹ́gbẹ́ fẹ́ gbowó ẹ̀. Arẹ́gbẹ́ ọ̀gá erin Jamiu.
Wọ́n ń dí àlòmà. Bàbá bẹ̀.
Àtòrí Jamiu àti bẹ̀bẹ̀ àtàrẹ́gbẹ́ ọmọ ta sáṣẹ́gò everybody o.
Zero.
Oyi amẹ́lọ bàbá Babátúndé. Bẹ̀bẹ̀ o. Tàfàṣẹ́gò lọ̀gá o. Bèbí Nàìjíríà. Ẹ jọ bí mo ṣe sọ lọ́lẹ́ẹ̀kan torí Ọlọ́run ọba. Nǹkan tí o bá ṣẹlẹ̀ rí olùgbà ẹ̀ ọ̀gá tó bá kọ́kọ́ ṣẹlẹ̀ òyì amẹ́lẹ̀ gbogbo alámámá wò. Ṣùgbọ́n tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ àti mọ̀gbọ́n tá a máa dá sí bàbá Babátúndé. Tẹ́ni eléré kan tó bá jó ní fújì tó bá gbé eléré kan jáde tó ń pariwo ẹ̀ fún gbogbo àgbáyé tó káwọn sọmọ rí tó ń náwó fún òyì amẹ́lọ̀ pé ẹ máa náwó fún ọmọ mi ni tí wọ́n sùn tí wọ́n tì tí wọ́n kẹ́ tọ́gbé gẹ́gẹ́ bí ẹ̀yin ẹjọ́ ẹ̀yọ́ ọmọ onílù tọ́jọ́ kí gbogbo ayé rí tó wá lọ́pọ̀túnìtì láti ní gbogbo nǹkan tó wá bẹ̀rẹ̀ sí gá apá wípé lágbájá tó gbé mi jáde ṣólówó tó mi ní kò jẹ́ bákan. Ẹ jẹ́ n clarify yẹ wàláì wàláì súnmọ́ bí láyé tọpẹ́ mi ò sọ̀rọ̀ anybody tọpẹ́. I'm not here to make jest of anybody o. Mo kàn sọ tèmi ní Babájọ́lá Adémi òyìnbó tó bá ṣẹlẹ̀ bí mo ṣe láwọn ọmọ tó ń kọrin tó jẹ́ pé tó bá di lọ́la tọ́ni tèmi báwo tó bá jẹ́ irú èmi ni àṣẹ máa fẹ́ musician ẹni tí n bá mú lásán màá ní kọ́ nà bí ẹni máa kú ní bàbá Tọ́pẹ́ senior. Àwọn ẹ́sítà náà máa nà torí pé lórí títì yìí mo mọ ohun tí mo ti ṣe tí mo ti ṣe sẹ́yìn àti tí mo ń ṣe lọ́wọ́ tí mo wà lẹ́nu ẹ̀ kò ní rí mi rárá. Mo lè máa ṣeré ní Kaduna kóun máa ṣeré lóṣogbo kíkan ní kán mú sọ́wọ́ màá kọ́kọ́ ní kọ́. I'm very sorry. Ah. Màá kọ́kọ́ ní kọ̀nà bí ẹni máa kú ní bàbá Babátúndé. Torí pé iṣẹ́ fújì o easy tọ́pẹ́ o láti gbẹ́ nìkan sórí aláwo láti London lọ Saudi irú ẹni ó yẹ kí máa ń dìbà máa sinmi ni. Wàhálà plane à ń wọ mọ́tò à ń bọ́lẹ̀ à ń bẹ̀rù without assistance. Ọ̀tún wá wá bí Musa ìwọ́dà Musa gangan tí ẹ dà.
Òun rèé.
Ó tiẹ̀ ní fẹ́ ṣe bẹ́ẹ̀ ìwọ ọmọ líle kan ó ní táwọn erí bá ní kọ́. Tọ́gbẹ́ bó ṣe wà ní bàbá Tọ́lá ní. Ẹ jẹ́ ṣe dáadáa òye àmẹ́lọ̀ tọpẹ́ ká lè rí nínú bàbá ọgbọ́n tọpẹ́. Musa oní scott náà ní ẹ̀yìn tẹ̀ ní wèrè kankan.
Kò dẹrùn.
Tọ́pẹ́ tó bá ti ní ká lé wọn ìgbà yẹn la máa lé wọn. Àní tó bá ti ní ká rún wọn ìgbà yẹn la máa lé wọn. Ni mo ṣe kọrin kú oníbẹ̀ máa ṣe jókòó síbẹ̀ ta ló ń bá ẹ sọ. Tọ́tọ̀ sọ pé àwọn Oríyọmí ọ̀nà là ayọ̀ mi ò ṣọ́ o. Ìdí mi ràmọ́ ní mi ṣìlọ́ ló fún wájú ẹ̀yìn lè yan tájú ọlọ́lábà mi ṣe kó ṣòrí. Tí pẹ́ kan ọgbọ́n tọpẹ́. Ọlọ́run má padà lẹ́yìn ẹ̀ o, àmì o, àmì àṣẹ olùgbà ìwà sí mi, bàbá onírí àná ọkọ̀ yé tún.